Ǹjẹ́ a kú dédé àsìkò yìí níbi yòówù kẹ́ ti láǹfààní láti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì Àrólé Bàbá 1010 TV2, ibi tá a ti ń mú ìròyìn wá ní ajá balẹ̀ pẹ̀lú bí nǹkan bá ṣe ń lọ káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé. Ojú tẹ̀kú fi ń wò wá, ojú náà ní fọ́, etí tẹ̀ fi ń gbọ́ wá, etí náà kò ní di láṣẹ lọ́wọ́ Elédùmarè. Pẹ̀lú bá gara kìí ṣe ń dóní ṣe Elédùmarè, agara ò ní dá mi, kò sì ní dẹ̀yìn tẹ̀ jẹ́ olólùfẹ́ wa lórí ìkànnì yìí. Ìròyìn fún ti àsìkò yìí òun náà la ṣe bẹ́ẹ̀ tá a tún mú wá sójú mọ́ọ̀máwòrán yín àtẹ̀tí ìgbọ́ yín báyìí. Orúkọ oníròyìn yín kò wá yí padà, Àyànfẹ́ Elédùmarè yìí náà ni. Ǹjẹ́ ajá yẹ kókó tí ń bẹ nínú ìròyìn náà wò fún ti àsìkò yìí ṣáájú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà. Tinubu kì í ṣe ààrẹ aláìlérò, àtúnlùṣe ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu jẹ́. Iléeṣẹ́ ààrẹ ló fohùn lédè tó sì fèsì padà fún Bishop Kukah lésì ọ̀rọ̀ náà. Àgbáríjọ àwọn gómìnà ẹgbẹ́ òṣèlú PDP lórílẹ̀‐èdè Nàìjíríà ti ké sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti tún èrò rẹ̀ pa lórí ìṣèjọba èyí tó ń kó ìpalára àti ìnira báwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà. Iléeṣẹ́ ìfọpo Dangote ti ṣe bẹ́ẹ̀ mú àdínkù bá iye jálá epo fún àwọn alágbàtà epo láti fi ṣe ìdúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà fún àtìlẹ́yìn tí wọ́n ṣe fún un. Ní ìpínlẹ̀ Ondo, ọwọ́ àwọn agbófinró ìpínlẹ̀ náà ti tẹ àgbẹ̀ èyí tó lu afurasí adigunjalè méjì kan pa nínú oko rẹ̀ lórí ẹ̀sùn pé wọ́n jí èrè oko rẹ̀ kó sá lọ. Lẹ́yìn ìkọlù àwọn Fúlàní darandaran tó wáyé ní ọjọ́ Ẹtì ní ìpínlẹ̀ Enugu, wọ́n tún ti ṣe ìkọlù mìíràn lánàá òde yìí nínú èyí tí àgbẹ̀ míì tó tún ti jáde láyé. Orí adé kan rèé tó ń sunkún tó sì bú sẹ́kún látàrí ìkọlù àwọn Fúlàní tán ṣe sí àwọn ará ìlú rẹ̀ tó sì sọ ìlú náà dahoro ní ìpínlẹ̀ Benue. Gbígbé Simon Ekpa kò lè fòpin sí ìpànìyàn ní gbogbo ilẹ̀ Ìgbò bí kì í ṣe pé yóò tún dákún sí ni o. Orí adé ilẹ̀ Ìgbò kan ló sọ èyí di mímọ̀. Ìkéde kónílé-ó-gbélé ó sì ń tẹ̀síwájú lẹ́ni tí ń ṣe ọjọ́ Ajé Monde, tòun tí bó tilẹ̀ já sí wípé wọ́n ti mú Simon Ekpa ní orílẹ̀-èdè Finland. Ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́ báyìí. Tinubu kì í ṣe ààrẹ aláìlérò, àtúnlùṣe ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu jẹ́. Iléeṣẹ́ ààrẹ ló fún Bishop Kukah lésì ọ̀rọ̀ bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí ìròyìn náà bó ṣe ń tẹ̀ wá lọ́wọ́ lánàá òde yìí tí ń ṣe ọjọ́ Àìkú, òní bíṣọ̀bù ti dáúsìsì Sokoto, ìyún Matthew Kukah, tó fi ọ̀rọ̀ kan léde nínú ètò ti fi ẹ̀sùn kan àwọn adarí adarí lórílẹ̀‐èdè Nàìjíríà, tó sọ di mímọ̀ wípé gbogbo àwọn adarí tó ti ṣáájú lórí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ó ní wọn kò lérò tí wọn ò sì ní ìgbáradì ṣáájú tí wọ́n fi ń dé ipò ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà. Nígbà tí bíṣọ̀bù yìí, ìyún Bishop Kukah, tí yóò máa ṣe àlàyé ọ̀rọ̀ lásìkò tí wọ́n ń sísọ lójú ilé ìwé tuntun kan ètò pè ní Start Right àti ṣíṣe ayẹyẹ ìrántí ọdún kẹrin olóògbé Amaka Udoma Egba èyí tó wáyé ní olúùlú yìí tí ń ṣe Àbújá. Àsìkò náà òní bíṣọ̀bù ọ̀hún sọ̀rọ̀ tó sọ di mímọ̀ wípé gbogbo àwọn ààrẹ tán ti jẹ ṣáájú Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ó ní wọn kò ní ètò tí wọn ò sì ní ìgbáradì tí gbogbo wọn fi ń di ààrẹ, èyí tó sì fà á tí orílẹ̀-èdè Nàìjíríà tó fi ń di akúrẹ̀tẹ̀ lọ báyìí. Nígbà tí yóò bẹ̀rẹ̀ àlàyé, ó ní ẹ̀já wò ó, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó wà lórí àlééfà báyìí, òun ló lérí tó léka wípé òun ti gbáradì ṣáájú kóun tó wá díje sí ipò ààrẹ. Ó ní nígbẹ̀yìngbẹ̀yìn a rí dájúdájú gbangba gbangba báyìí pé kò sí ìgbáradì kankan, ààrẹ ò sì létò tó fi di orí àlééfà. Ó ní bẹ́ẹ̀ náà ni ẹni tó gbé ilé lẹ̀ fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí ń ṣe ààrẹ àná Muhammadu Buhari, ó ní òun náà tiẹ̀ fìgbà kan rò wípé òun lè padà jáwé olúborí gẹ́gẹ́ bí ààrẹ. Ó nítorí gbogbo wọn wọn kò ní ètò. Ó fò fẹ̀rẹ̀ ó bọ́ sórí ààrẹ ìjẹta tí ń ṣe Jonathan, nínú ètí ó ti sọ di mímọ̀ wípé òun náà níṣe lórí kan sún dé ipò torí pòǹgàn ní ìrètí rẹ̀ pòun lè padà wá díje sí ipò ààrẹ, bí kìí ṣe wípé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ tó mú ààrẹ ìgbà náà lọ́hùn-ún tó mú kúrò lórí àlééfà ló sọ Jonathan náà di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, lẹ́ni tóun náà sì gbèrò rẹ̀ tí ó sì ní Àfisọ́kàn àbí àdìsọ́kàn kankan lórí ipò ààrẹ. Ó ní ẹja wo ti Musa Yar'Adua náà tó dolóògbé, ó ní bákan lọ́mọ ṣe rí. Ká tó wá bọ́ sórí ti ẹbọra òru bàbá Ìyábọ̀ Olúṣẹ́gun Ọbásanjọ́, ó ní bẹ́ẹ̀ náà ní ti Olúṣẹ́gun Ọbásanjọ́ ṣe rí. Ó ní lẹ́ni tó kù lọ́gbà ẹ̀wọ̀n tó já sí wípé kò sétò kankan, bẹ́ẹ̀ ni kò ní èrò láti di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, tí gbogbo wọn sì ń bọ́ sórí àlééfà tán di ààrẹ. Ó ní kí lẹ rò pé yóò ṣẹlẹ̀ níbi tí wọn kò ti ní ìpalẹ̀mọ́ fún nǹkan tó ń ṣẹlẹ̀ sí wọn? Èyí ló wà fà á tí iléeṣẹ́ ààrẹ láti ẹni tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ètò ìròyìn àti ìlànà àtẹ̀lé, Báyọ̀ Ọ̀nànúgà, tó wá fèsì padà sí bíṣọ̀bù náà wípé awù ọ̀rọ̀ tẹ́ sọ́nkù díẹ̀ káàtó, bàbá ẹ̀ bá má ti dákọ̀ ààrẹ Bọ́lá Ahmed Tinubu mọ́ ara àwọn ààrẹ tí wọn ò lérò, tí wọn ò sì ní nǹkan kan ṣe fún orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ní èrò tó sì tún ti já sí wípé gbogbo nǹkan tó là kalẹ̀ láti ṣe bí ètò ó ti múṣẹ báyìí. Nínú ọ̀rọ̀ tí iléeṣẹ́ ààrẹ fi léde, ó ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ńlá tún lù ṣe tó já sí gbogbo tó ti bàjẹ́ látẹ̀yìnwá, ó ní ó ń tún ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí, tó sì ti ń ṣe gudugudu méje yàyà mẹ́fà. Ìbádà kí Bishop Kukah kókó ọ̀rọ̀ rẹ̀ jẹ́ o lórí ti ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó sọ òun kò tiẹ̀ wá fẹ́ mọ̀ nípa àwọn ààrẹ tó ti ṣáájú, ṣùgbọ́n tó dùn lójú gbangba gbangba wípé lásìkò tá a wà yìí, ẹni tó jẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ó ń ṣe gudugudu méje yàyà mẹ́fà láti lè mú ìdàgbàsókè àti àtúntò àtúnrọ bá orílẹ̀-èdè Nàìjíríà. Àgbáríjọ àwọn gómìnà inú ẹgbẹ́ òṣèlú PDP lórílẹ̀‐èdè Nàìjíríà ti ké sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti tún èrò rẹ̀ pa lórí ìṣèjọba tó ń kó ìnira báwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà. Ní ìpínlẹ̀ Plateau ní Jos tí ń ṣe olúùlú ìpínlẹ̀ náà ní ìpàdé náà ti wáyé, nínú èyí tí àwọn ẹgbẹ́ òṣèlú PDP tán jẹ́ gómìnà láti inú ẹgbẹ́ òṣèlú náà tí wọ́n ti ṣe ìpàdé onímùkẹ́lẹ́ kan. Nínú ìtàn ti sọ di mímọ̀ látẹnu ẹni tó jẹ́ alága ẹgbẹ́ òṣèlú PDP tó jẹ́ ti tàwọn gómìnà náà, èyàn Bala Muhammed, tó sọ di mímọ̀ lásìkò tí wọ́n jọ ní ìtàkùrọ̀sọ. Ó ní àwọn mọ̀ bá gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kẹ́dùn torí wípé ètò ìṣèjọba tó ń lọ lóde yìí, ó ní ó ti mú ìnira tó láàmìlaaka bá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Èló wà fà á tán ni àwọn rọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti tètè gbé ìgbésẹ̀ kó tún èrò rẹ̀ pa lórí ìlànà tó ń lò yìí nínú ètò tí mú ìnira èyí tí kò sí ẹlẹ́gbẹ́ rẹ̀ tó ti mú báwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn gómìnà gómìnà tó jẹ́ tinú ẹgbẹ́ òṣèlú PDP náà péjú síbi ìpàdé ọ̀hún. Inú rẹ̀ láti rí gómìnà ti ìpínlẹ̀ Bauchi, ìpínlẹ̀ Zamfara, ti Taraba, Adamawa, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ àti gómìnà tó gbà wọ́n lálejò ní ìpínlẹ̀ Plateau, tí gbogbo wọn sì pe ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé bàbá, ẹ tún èrò yín rò, ẹ sì tún ìgbésẹ̀ yín kẹ́ ẹ tún gbé, torí gbogbo ọ̀nà tẹ́ǹtọ̀ yìí ò ní mú ìnira báwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Iléeṣẹ́ ìfọpo Dangote ti mú àdínkù dé bá iye jálá epo kan fún àwọn alágbàtà láti fi ṣe ìdúpẹ́ fáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lórí àtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n tán ṣe fún iléeṣẹ́ ọ̀hún. Gẹ́gẹ́ bí ìròyìn náà bí ó ṣe ń tẹ̀ wá lọ́wọ́ látẹnu ẹni tó jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ Dangote, ìyún Anthony Chiejina, tó fi ìròyìn náà léde lánàá òde yìí, ibẹ̀ ló ti kéde wípé látàrí ẹ̀mí ìmoore táwọn fẹ́ fi hàn fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú bí ọdún 2024 bó ṣe ń parí lọ yìí, níṣe ni iléeṣẹ́ Dangote, iléeṣẹ́ ìfọpo rẹ̀, ló ti rò ó lọ sọ́tún tó rò lọ sósì, tó sì fẹnu okò sọ̀dúnrún wípé ẹ jẹ́ ká mú àdínkù bá iye jálá epo kan fún àwọn alágbàtà lórílẹ̀‐èdè Nàìjíríà. Nínú ìtàn ti sọ di mímọ̀ wípé iye jálá epo kan tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí òní wọ́n ń tà ní ₦990, àmọ́ báyìí o, àdínkù tó lóòrìn ó náà ló ti dé bá iye jálá ọ̀hún, tá sì ti kéde rẹ̀ ní ₦970. Gẹ́gẹ́ bí agbẹnusọ náà bó ṣe sọ, ó ní iléeṣẹ́ ìfọpo Dangote yóò máa léwájú, bẹ́ẹ̀ ni yóò sì máa tẹ̀síwájú nínú akitiyan wọn láti lè mú ìrọ̀rùn àti ìgbáyégbádùn lórí ọ̀rọ̀ epo bẹntiró bá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ní ìpínlẹ̀ Ondo, ọwọ́ àwọn agbófinró ìpínlẹ̀ náà ti tẹ àgbẹ̀ èyí tó lu àwọn afurasí adigunjalè méjì kan nílùkulù títí tí ẹ̀mí fi bọ́ lára àwọn méjèèjì ọ̀hún. Kí lẹ́sùn tó fi kàn wọ́n ni pé wọ́n wọ inú oko rẹ̀ tí wọ́n sì ń jí èrè oko náà kó lọ.
Àgbẹ̀kùàbà kan tó wà ní ìlú Ọ̀rẹ́ tí ń ṣe ìjọba ìbílẹ̀ Òdìgbò tí orúkọ rẹ̀ ń jẹ́ Adégòkè, ó ní wọ́n ti fi páńpẹ́ òfin mú báyìí lẹ́ni tán fi ẹ̀sùn kàn wípé ó lu àwọn adigunjalè méjì tó bá nínú oko rẹ̀. Ó lù wọ́n títí tí ẹ̀mí fi bọ́ lára àwọn méjì, táwọn míì sì fi ara pa yamayama látàrí ìkọlù náà èyí tó ṣe sí wọn. Gẹ́gẹ́ bí àlàyé tí alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo, Fúnmiláyọ̀ Ọdúnlámì, tó ṣe, ó sọ dímọ̀ wípé Adégòkè ló fi ẹ̀sùn kan àwọn adigunjalè náà pé wọ́n ti máa ń wọ inú oko òun, tó sì ti máa ń kó èrè oko bíi kòkó, obì, ọ̀gẹ̀dẹ̀ àti àwọn nǹkan míì tó já sí wípé wàhálà ara ó ní òun fi gbìn wọ́n sínú oko náà, ṣùgbọ́n nígbà tí wọ́n bá fi débẹ̀, níṣe ni wọn yóò ti palẹ̀ rẹ̀ mọ́ lásìkò tí èrè oko náà tó bá tó láti kó. Ó tẹ̀síwájú náà àlàyé wípé kì í ṣe èrè oko nìkan ó làwọn adigunjalè náà ń kó, bí kì í ṣe pé wọ́n ti gbé ọ̀kadà tuntun òun nínú oko náà rí nínú ètò sì bá wọn níbẹ̀. Bó ṣe wá bá wọn yìí, níṣe ló pa kìtìmọ́lẹ̀ tó sì dá sẹ̀ríà fún àwọn adigunjalè náà nínú ètò ti lu méjì pa nínú wọn, táwọn yòókù tí wọ́n sì fi ara pa yamayama. Fúnmiláyọ̀ Ọdúnlámì ní ó ti wà látìmọ́lé àwọn báyìí níbi tó ti ràn àwọn lọ́wọ́ nípa ìwádìí ọ̀rọ̀ náà, bí ọ̀rọ̀ náà ṣe ṣẹlẹ̀ gan pàtó. Lẹ́yìn ìkọlù àwọn Fúlàní darandaran èyí tó wáyé ní ọjọ́ Ẹtì ní ìpínlẹ̀ Enugu, wọ́n tún ti ṣe ìkọlù mìíràn lánàá òde yìí tí ń ṣe ọjọ́ Àìkú, nínú èyí tí àgbẹ̀ kan tún ti ṣe bẹ́ẹ̀ jáde láyé. Àmúwá fún wa níbi ọjọ́ mélòó kan sẹ́yìn báyìí wípé ní agbègbè tí wọ́n pè ní Ẹ̀há Àmúfò, ìjọba ìbílẹ̀ Isi Ozo, ó ní ìṣẹ̀lẹ̀ náà ni ó ti ṣẹlẹ̀ nínú èyí tí àwọn Fúlàní darandaran tán ti pa àgbẹ̀ mẹ́ta, táwọn míì sì fi ara pa yamayama. Àmọ́ lánàá òde yìí, níṣẹ́ náà tún ti ṣe ìkọlù míì sí àgbẹ̀ kan nínú èyí tí orúkọ tiẹ̀ ń jẹ́ Igwe Uwa Eke láti abúlé Ẹ̀bọ́. Ó ní wọ́n sọ di mímọ̀ pé arákùnrin àgbẹ̀ náà ó ní ó ti wá. Ǹjẹ́ kí ni tó ṣẹlẹ̀? Wọ́n ní òun náà lọ sí inú oko rẹ̀ láti lọ rèé kéré oko nínú ìtàwọn Fúlàní ọ̀hún tí wọ́n ti ṣe ikú pa. Wọ́n rí ọgbẹ́ àdá lára rẹ̀ tán sá ní ìṣàkúṣà. Bẹ́ẹ̀ ni ojú ọta ìbọn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ wọn ló gba ara olóògbé náà kọjá. Àwọn ọ̀dọ́ inú ìlú tí wọ́n wọnú oko náà, ó ní wọ́n gbé òkú rẹ̀ wálé lánàá òde yìí nínú tí wọ́n ti lọ gbé bá orí adé wọn ní ibùba rẹ̀ láàfin wípé kábíyèsí, ṣe rí tí ń ṣẹlẹ̀ báyìí? Àwọn tó jẹ́ agbófinró àti àwọn ẹ̀ṣọ́ aláàbò wọn ò dá sí ọ̀rọ̀ yìí o lásìkò tí wọ́n ń ṣe ìkọlù sí àwọn ènìyàn àwọn báyìí. Àmọ́ táwọn náà bá jí gìrì, táwọn ṣetán láti máa kọjú ìjà sáwọn ènìyàn burúkú Fúlàní darandaran yìí, kí ìjọba má pe àwọn ní agbésùmọ̀mí àbí adàlúrí ọ̀bàyéjẹ́. Ó nítorí gbogbo ìjọba báyìí àti àwọn ẹ̀ṣọ́ aláàbò ó náà fọwọ́ lẹ́ràn tí wọ́n ń wo àwọn níran pẹ̀lú báwọn Fúlàní náà ṣe ń ṣe tó wù wọ́n, tó sì dẹ́mi àwọn ènìyàn wọn légbodò. Wọn ní láìpẹ́ àwọn ní yóò gbé pẹ́rẹ́gì ìjà kaná o, táwọn yóò sì kojú àwọn Fúlàní, ṣùgbọ́n kí ìjọba àpapọ̀ àtijọba ìpínlẹ̀ Enugu ká má sọ wípé àwọn làwọn ń da ìlú rú, torí gbogbo wọn rí ti ń ṣẹlẹ̀ báyìí. Àwọn ṣe àwọn fídíò wọ̀nyí láti lè jẹ́ kó máa jẹ́ ẹ̀rí máa jẹ́ mi ìṣó fún gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ̀rí báyìí, ìgbà tẹ̀sísìn jẹ légbò, ẹnìkan kan ò sọ̀rọ̀ o. Gbélégbò bá ṣe tán tó fẹ́ jẹ sísìn, ẹ̀ mọ̀jà gbọ́ pẹ́ lẹ́nu ẹnikẹ́ni. Orí adé kan rèé tó bú sẹ́kún gbajaja báyìí látàrí ìkọlù àwọn Fúlàní tó ti sọ ìlú rẹ̀ di ahoro ní ìpínlẹ̀ Benue. Ọba tí ó jẹ́ ti Tiyoshin ní Benue, èyún HRH Ayua Abonse, ó ní ó ti fi ẹ̀dùn ọkàn rẹ̀ hàn tó sì ti kọ̀rọ̀ ojú tínú rẹ̀ bàjẹ́ púpọ̀ látàrí ìkọlù tí àwọn Fúlàní darandaran tán ń ṣe ní agbègbè abúlé rẹ̀. Gẹ́gẹ́ bí orí adé náà kò ṣe sọ fún àwọn oníròyìn nínú àlàyé rẹ̀, ó ní láti inú oṣù kínní ọdún 2024 tá a wà yìí, kò dín ní ènìyàn 77, 67, táwọn Fúlàní darandaran tán ti ṣekú pa ní agbègbè tí òun wà tí ń ṣe ibi tí òun jẹ ọba lé lórí. Orí adé náà tún tẹ̀síwájú wípé oko òun tó jẹ́ bíi éka 20, 20 acres of his farmland, ó ló já sí wípé wọ́n ti ṣe ìkọlù tí wọ́n sì ti bà gbogbo oko náà jẹ́. Ó ní àwọn èrè oko tó ń bẹ nínú oko òun bíi dáwà, ìyún ọkà bàbà, àgbàdo, ẹ̀gẹ́, iṣu, òun ni àwọn Fúlàní náà ti bàjẹ́ káàkiri inú oko òun èyí tó wà ní abúlé tó pè ní Mbapa ní òpópónà Naka Àgàgbé. Ìyún ní ìṣẹ̀lẹ̀ náà ó ní ó ti wáyé. Ó kòrò ojú sí gbogbo ìkọlù tí àwọn Fúlàní ti ń ṣe yìí. Ó ní ní pàtàkì jọ Ní pàtàkì jùlọ abúlé kan tí ń jẹ́ Nagi. Ó ní ìṣẹ̀lẹ̀ náà ní ìkọlù náà, ó ní ó pọ̀ sí nínú ìtàwọn Fúlàní tán ti gba gbogbo àyè náà, tán sì ti ṣekú pa ogunlọ́gọ̀ àwọn ènìyàn tí wọ́n jẹ́ ọmọ ìlú ọ̀hún. Ó ní ìjọba ò sọ nǹkan kan, bẹ́ẹ̀ làwọn ò rí ìrànlọ́wọ́ kankan láti ọ̀dọ̀ àwọn tán jẹ́ ẹ̀ṣọ́ aláàbò pẹ̀lú bí àwọn ènìyàn yìí bí wọ́n ṣe ń ṣe ìkọlù sí àwọn. Ó ní bí irú ìkọlù yìí bá wá ń tẹ̀síwájú ní lemọ́lemọ́ tí kò sí ojútùú àbí àtúnṣe kankan láti ọ̀dọ̀ ìjọba àpapọ̀, ó ní ẹ má jẹ́ àwùlẹ̀ tanra wa, orílẹ̀-èdè Nàìjíríà ó ń pín bọ̀ díẹ̀díẹ̀ là ń wò yìí o. Ó nítorí wípé àwọn náà ò ní káwọ́ gbéra, bẹ́ẹ̀ làwọn ò sì ní fọwọ́ lẹ́rán kí wọ́n pa gbogbo àwọn tán nínú ìlú tí oúnjẹ ọba lé lórí. Orí adé ọ̀hún, Ayua Abonse, olófi ìròyìn náà léde sí àwọn oníròyìn lánàá òde yìí. Gbígbé Simon Ekpa kò lè fòpin sí ìpànìyàn nílẹ̀ Ìgbò, bí kì í ṣe pé yóò tún dákún wàhálà ilẹ̀ Ìgbò sí ni. Orí adé ilẹ̀ Ìgbò kan ló sọ èyí di mímọ̀. Ẹni tó ti fìgbà kan jẹ́ alága tẹ́lẹ̀ fún ìgbìmọ̀ orí adé ní Umuahia tí í ṣe ìpínlẹ̀ Abia, ìyún HRM Eze Philip Ajomiwe, olófi ìròyìn náà léde lánàá òde yìí lásìkò tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ ní iléeṣẹ́ Vanguard. Ó fi ìròyìn náà léde wípé ẹ wò ó, gbígbé Simon Ekpa tí wọ́n gbé ní orílẹ̀-èdè Finland tí wọ́n ń jẹ́ ìdùnnú fáwọn ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, níṣe ni kò lè fòpin sí ìpànìyàn àti ìdúkokò èyí tó ń lọ káàkiri ilẹ̀ Ìgbò. Ó ní bí kìí ṣe wípé yóò tún máa rúná sí wàhálà tí ń bẹ nílẹ̀ tẹ́lẹ̀ rí. Ó nítorí pé ohun tí àwọn ń béèrè fún láti ọ̀dọ̀ ìjọba àpapọ̀, ó ní kí wọ́n síjú àánú wẹ́n tó jẹ́ ajìjàǹgbara ilẹ̀ Ìgbò tó ń pè fún ìdásílẹ̀ ilẹ̀ Biafra, èyàn Mazi Nnamdi Kanu. Ó ní tó já sí wípé wọn kò sọ nǹkan kan lé lórí èyí tó ń fa rògbòdìyàn tó wà nílẹ̀ yìí. Ó nígbà tí wọ́n tún wá gbé ìgbésẹ̀, wọ́n tún wá lọ mú Simon Ekpa, tínú wọn sì ń dùn wípé ọwọ́ ti bá a, pé gbogbo tí ń jẹ́ àìsétò ààbò yóò dópin ní ilẹ̀ Ìgbò. Oníṣẹ́ amọ̀tànra wa, irọ́ lásán tó jìnnà sóòótọ́ ó ní ọ̀rọ̀ náà. Ó ní nígbà tí wọ́n tún wá ba ọ̀rọ̀ jẹ́, níṣẹ́ ní ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, ó ní wọ́n ń gbìyànjú láti lè jẹ́ kí ìjọba orílẹ̀-èdè Finland kó dá Simon Ekpa padà wá sí ilé, kí wọ́n lè wá fi ìyà jẹ gẹ́gẹ́ bí ó ṣe tọ́ àti bó ṣe yẹ. Ó ní ní tòun o, gbogbo ìgbésẹ̀ tí Simon Ekpa ń gbé, ó ní kò ní nǹkan kan ṣe pẹ̀lú ìwà agbésùmọ̀mí àbí ọ̀ràn dídá. Ó nítorí wípé wọ́n ń pè fún òmìnira ilẹ̀ wọn ni. Onígbàtàn tí wàá gbé báyìí, ṣe rò pé gbogbo tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Ìgbò yóò dẹ́kun? Irọ́ lásán ni, yóò túbọ̀ máa pọ̀ sí ni. Ó fi ti akọni ilẹ̀ káàárọ̀ òjìrè Sunday Ìgbòho, ó fi ṣe àpẹẹrẹ wípé nígbà tí ọwọ́ bá ní orílẹ̀-èdè Benin Republic, ó ní ṣé wọ́n dá padà wá sí ọ̀dọ̀ ìjọba àwọn ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ni. Ó ní ṣe bíbẹ̀ náà ti sọ tán sì ti kún tẹ́ gbogbo nǹkan tó fi lọ ní ìrọwọ́rọsẹ̀. Onú ọ̀bá rọ̀ wọ́n pé ẹ̀rọ ti Simon Ekpa dáadáa o, kẹ́ ẹ lọ rè bá ìjọba orílẹ̀-èdè Finland kẹ́ ẹ sọ ní tùbínùbí, yóò dáa ju kẹ́ ẹ fi ránṣẹ́ sílé lọ. Ó nítorí tẹ́ ẹ bá tún ṣe bẹ́ẹ̀, ogun ńlá òun lẹ̀ tún fà ní gbogbo ilẹ̀ Ìgbò náà. Orí adé ọ̀hún ló ṣe àlàyé lẹ́kùnrẹ́rẹ́ wípé ẹ má jẹ́ ká finá sórí òrùlé sùn. Nílẹ̀ tí Biafra báyìí, àwọn ikọ̀ Biafra ni wọ́n ti fi ìròyìn náà léde tán sì ti jà lóǹtẹ̀ wípé tóun ti bí wọ́n ṣe mọ́ ẹni tó jẹ́ akọni Simon Ekpa tó ń pè fún ìdásílẹ̀ ilẹ̀ Biafra, tó tún pe ara rẹ̀ ní Prime Minister orílẹ̀ Biafra, tóun ti bó ṣe wà ní àtìmọ́lé báyìí, èyí ò dẹ́kun láti lè má jẹ́ kí ìkéde kónílé ó gbélé kó dẹ́kun ní ilẹ̀ Ìgbò. Onírọ́ ni o, àwọn sì ń tẹ̀síwájú lẹ́ni tí ń ṣe ọjọ́ ajé Monday. Ìjọba ilẹ̀ Biafra náà fi ìròyìn náà léde lójú òpó X wọn lásìkò tí wọ́n sọ ọ̀rọ̀ náà wípé lẹ́ni tí ń ṣe ọjọ́ ajé Monday, ìkéde ọ̀hún ó tún tẹ̀síwájú tóun ti bí Simon Ekpa bó ṣe wà látìmọ́lé àwọn, táwọn sì ti dúró lórí ìpinnu àwọn pé ó bá ti di ọjọ́ 2 inú oṣù 12, àní àní ò sí, ilẹ̀ Biafra yóò wá sí ìmúṣẹ. Ìròyìn wa kò jù báyìí lọ fún ti àsìkò yìí. Ẹni tó ṣe àkójọpọ̀ rẹ̀ tó tún kà sí ti ìgbọ́ yín náà ní Àyànfẹ́ Elédùmarè. Akíwa pé ẹkú àtàrọ̀, ẹkú ìtẹ́tí ìgbọ́. Elédùmarè yóò máa wà pẹ̀lú ẹnìkọ̀ọ̀kan wa pẹ̀lú bóni ṣe wá jẹ́ ọjọ́ ajé Monday. Ajé yóò fi lé mi àtẹ̀yìn á fi ṣe bùgbé, àjọra jíjẹun, àràjé lò, àràjé mu, á sì rájé ránníṣẹ́ láṣẹ lọ́wọ́ Elédùmarè. Títí di ìgbà tá a tún máa fún yín ní ìròyìn míì, fáwọn táyì tí subscribe sí kànnì yìí, kí la tún dúró wò? Ẹ tètè bá wa tẹ̀ sójú ẹ̀, kẹ́ subscribe, kẹ́ sì máa bá wa share rẹ̀ káàkiri. Títí dìgbà náà, orúkọ mi ò ní yí padà o, Àyànfẹ́ Elédùmarè yìí náà ni ó Dàbọ̀.